Ǹlẹ́ ń bẹ̀ ń, ẹ kú kalẹ̀, ẹ sì kú dédé àsìkò yìí. Mo kí wa kú ọdún tuntun, ọdún ayọ̀ àti ọdún ìgbéga ni yóò jẹ́ fún gbogbo wa. Bẹ́ẹ̀ ni, ó tọ́jọ́ mẹ́ta lórí ìkànnì Èròdọ̀rọ̀. Àdúpẹ́ púpọ̀ lọ́wọ́ àwọn tí wọ́n pè wá àtàwọn tí wọ́n fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí wa pé ṣé kò sí o lórí ìkànnì Èròdọ̀rọ̀. Ẹ kò sí nǹkan kan, àwa náà lọ fún ìsinmi ọdún ni. Ṣé àlàáfíà lẹ wà? Gẹ́gẹ́ bí èmi náà ti wà níhìn. Fún ẹ̀yin tẹ́ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí, mo kí yín káàbọ̀ sórí ìkànnì Èròdọ̀rọ̀. Lórí ìkànnì Èròdọ̀rọ̀ láti máa ń ṣe àtúpalẹ̀ àti àgbéyẹ̀wò àṣà àti ìṣe Yorùbá. Bákan náà, lórí ìkànnì Èròdọ̀rọ̀ láti máa ń jíròrò tá a sì máa ń fọ̀rọ̀ wérọ̀ nípa àwọn nǹkan tó ń lọ láwùjọ. Please subscribe and click the notification bell, watch our videos, like, drop your comment and share our content. If you're a returning subscriber, I want you to know that I appreciate you. Thank you for always coming again and again. Thank you for your engagement with our post in year 2023, and thank you so much in advance for your engagement with our post in year 2024. I truly appreciate you. Lónìí, ohun tí a ó máa ṣàgbéyẹ̀wò lé lórí ni ìpinnu ọkàn lọ́dún tuntun. Bó o bá fẹ́ dogún, bó o bá fẹ́ dọgbọ̀n, mo fẹ́ mo fẹ́ ò kì í ṣe jẹ lọ́bẹ̀. Bí èèyàn bá wá rí nǹkan ẹyọ kan gbámú tó sì ní àṣeyọrí lórí ẹ̀, irú wọn là ń pè ní aláṣeyọrí. Omi tó bá wá mọ níwọ̀n là ń rẹ́lá sí i. Bá a ṣe wá bẹ̀rẹ̀ ọdún tuntun báyìí, àfojúsùn lóníranran là ń ní, táwọn olóyìnbó ń pè ní New Year Resolutions. Ọ̀pọ̀lọpọ̀ la máa ń kọ sílẹ̀, ọ̀pọ̀lọpọ̀ là ń gbé sórí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń sáré, àwọn fẹ́ dirú, àwọn fẹ́ dìgbà, àwọn fẹ́ dọgbọ̀n. Ìjẹ́ ẹ mọ̀ pé ọ̀rọ̀ wọn wá dàbí adẹ́tẹ̀ èyí tó ra ẹ̀pà tó tún béèrè ẹ̀nì àti ẹ̀nì àti ojúlówó kò wá ní rọ́wọ́ kó gbogbo ẹ̀ délé. Gbogbo ohun tí a bá fẹ́ ṣe gẹ́gẹ́ bí àfojúsùn nínú ọdún yìí, ẹ jẹ́ kó mọ níwọ̀nba. Tó bá jẹ́ pé nǹkan ẹyọ kan ló ṣe àṣeyọrí lórí ẹ̀ tá yóò fi mọ̀ ọ́ tó fi làmìlaka, yóò dára kó o tẹra mọ́ ọn ju kó o máa wá kó o lọ́tùn-ún lósì tó o wá ní mú nǹkan kan ṣe gẹ́gẹ́ bí àṣeyọrí. Ṣàmúlò ohun tí àwọn olóyìnbó ń pè ní law of focus. Gbogbo ohun tó wá ní lọ́kàn láti ṣe nínú ọdún yìí gẹ́gẹ́ bí àfojúsùn tó o fẹ́ kó wá sí ìmúṣẹ lópin ọdún tá a wà yìí, ẹ jẹ́ ká ṣe é lọ́kọ̀ọ̀kan bí ìgbà tí a bá ń yọsẹ̀ lẹ́kùú ni. Torí bí a bá sọ pé a fẹ́ ṣe ti bí, a fẹ́ ṣe tọ̀hún, á kàn máa dá lábàá ni, kò ní wá sí ìmúṣẹ. Ṣùgbọ́n tá a bá mú kókó kan, kókó ẹyọ kan tá a sì ṣe àṣeyọrí lórí ẹ̀ díẹ̀díẹ̀ díẹ̀, ìjẹ́ ẹ mọ̀ pé gbogbo ohun tá a ní lọ́kàn yóò wá sí ìmúṣẹ. Ṣùgbọ́n tí èèyàn bá kó irin tó pọ̀ bọná lẹ́ẹ̀kan náà, ó fi ìjàmbá ṣe ògún ni. Bẹ́ẹ̀ ni irú wọn ń sun ilé jóná ni. Irúfẹ́ àfojúsùn tó o bá ní lọ́dún yìí yóò dára kó o gbé ìgbésẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Má sọ pé o fẹ́ gbé púpọ̀ lẹ́ẹ̀kan náà. Àwọn Yorùbá bọ̀ wọ́n ní ibi pẹlẹbẹ báyìí la ti ń mú ọ̀lẹ̀ jẹ. Àfojúsùn ẹ̀dá láyé ó dàbí ìgbà tí ọmọdé bá bẹ̀rẹ̀ ìrìn ni. Bí ọmọdé bá wá gbé ìgbésẹ̀ lẹ́ẹ̀kan láti rìn, irú ọmọ bẹ́ẹ̀ yóò kàn máa ṣubú ṣeré ni. Ṣùgbọ́n tó bá ń gbé ní ṣísẹ̀ntẹ̀lé, tó ń gbé lọ́kọ̀ọ̀kan àti èjèèjì, kò ní mọ̀gbà tí yóò fi débi tó ń lọ. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ làfojúsùn ẹ̀dá, bẹ́ẹ̀ ni ohun tá a bá fẹ́ dà nínú ayé, bẹ́ẹ̀ ni ìgbésẹ̀ àṣeyọrí wa nínú ọdún tuntun. A ó pilẹ̀ rẹ̀, a ó wá máa mú un díẹ̀díẹ̀. Má jẹ́ kí àfojúsùn rẹ kó pọ̀ jù, kí àkùdé má bàa wáyé. Ṣe àfojúsùn rẹ níwọ̀nba. Tó bá ti ń kúrò lórí ìkan ní kó tún máa pèlò mìíràn. Má sọ pé o fẹ́ kó o papọ̀ lẹ́ẹ̀kan náà, kó o má bàa bá ìjákulẹ̀ pàdé lórí ẹ̀. Ìmọ̀ràn rẹ o, ẹ jẹ́ ká fi ṣe òdiwọ̀n ìgbésí ayé wa lọ́dún tuntun. Kò jẹ́ níbi tá ò ti rí mọ́ lórí ìkànnì Èròdọ̀rọ̀ fún ti tòní. Until I come your way another time, please subscribe, click the notification bell, watch our videos, like, drop your comments, engage with our posts, and share our content. Till I come your way another time, bye for now.